Yóò ní ìjọba jẹ.
Koiki Media.
Aláṣẹ lọ gbẹ́kẹ̀ kan kò ní yòrò. Yorùbá Nation ló tó dájú.
Èèyàn gidi ní ẹni tó ń sojú ẹni tó ń sẹ́yìn ẹni, Ọláyọmí Kóìkí.
Yorùbá Nation.
Kóìkí, Ọláyọmí Kóìkí.
Ọláyọ̀mí Kóìkí o, wá ìláyọ̀.
Ébà.
Ọkùnrin takuntakun, ọkùnrin wàwà owó òwò wáwá akẹ́kàkà má sojú.
Ó.
Wọ́n ti gbòó.
Yorùbá.
Ọláyọ̀mí Kóìkí Kóìkí Media lèmi wí.
Kóìkí.
Bàbá ṣẹlẹ̀ lọ fẹ́kẹ̀ kan kò ní yòrò. Yorùbá Nation ló ń tó dájú dájọ́ fẹ́. Yorùbá Nation ló ń tó dájú dájọ́ fẹ́. Yorùbá Nation ló ń tó dájú dájọ́ fẹ́. Ìgbòho Ṣàkínà ń fi pè náà kò yé mi.
Ìgbòho sábàbà Dámilọ́lá, ẹkùn ọkọ̀ Fúlàní, ọkọ̀ bòròrò, jẹ́ kán mọ̀.
Yorùbá Nation. Ok, jẹ́ kọ́ mọ̀.
Ọkọ̀ bòròrò.
Jẹ́ kọ́ mọ̀.
Ọ̀yà sọmọ náà sì àgbẹ̀yìn.
Yorùbá Nation.
Ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí. Àwọn olórí tán fẹ́ mi wá sófò kó tó gẹ́.
Yorùbá níṣẹ́.
Nílé lóko ẹ̀ dìde kájọ ṣe. Yorùbá nílé lóko ẹ̀ dìde Yorùbá Nation ní kókó ọ̀rọ̀ yóò kọ́ yé wa.
kájọ ṣe.
Sí àgbẹ̀yìn la máa ṣe yẹn o.
Kókó ọ̀rọ̀ yóò kọ́ yé wa. Yorùbá Nation ní kókó ọ̀rọ̀ yóò kọ́ yé wa. Kókó ọ̀rọ̀ yóò kọ́ yé wa. Ìgbòho Ṣàkínà ń fi pè náà kò yé mi.
Ìgbòho sà.
Kò yé mi.
Ìpadàbọ̀.
Ee.
Ọlọ́run ní sáà wà yìí ó nìyẹn.
Ìgbòho sà bàbá Dámilọ́lá, ẹkùn ọkọ̀ Fúlàní o, ọkọ̀ bòròrò, jẹ́ kán mọ̀ o.
Jẹ́ kọ́ mọ̀. Yorùbá Nation.
Jẹ́ kán mọ̀ o. Sí àgbẹ̀yìn. Ọlọ́run.
Sí ọ̀rọ̀ yìí. Yorùbá Nation ló lè rojú sí ọ̀rọ̀ yìí. Báwọn olórí náà fẹ́ mi wá sòfò kó tó gẹ́. Kó tó gẹ́. Nílé ló pẹ́ dìde kájọ ṣe.
Àjọ ṣe sí àgbẹ̀yìn.
Nílé ló pẹ́ dìde kájọ ṣe.
Ọlọ́run. Àyànmọ́ sọ́sẹ̀sì.
Kókó ọ̀rọ̀ yóò kọ́ yé wa. Yorùbá Nation ní kókó ọ̀rọ̀ yóò kọ́ yé wa. Yorùbá Nation ní kókó ọ̀rọ̀ yóò kọ́ yé